Forex trading fún àwọn Yorùbá traders. Báwo ni a ṣe lè bẹ̀rẹ̀ forex trading? Báwo la ṣe lè máa ṣe káràkátà nínú ọjà forex? Ohun tí a máa gbé yẹ̀wò nínú fídíò yìí ní èní ní. Nínú fídíò yìí, màá fi máa yé wa àwọn ọ̀nà tí a lè gbà láti lè máa ṣe káràkátà ká lè máa mú èrè wọlé. Màá tún fi hàn yín bí ẹ ṣe lè ṣí àkáǹtì tí ẹ máa fi owó sí láti lè máa ṣe káràkátà. Mo nígbàgbọ́ pé ó wù yín láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé òpin. Ẹ jọ̀wọ́, ẹ ṣe sùúrù láti wo fídíò yìí. Tí ó bá wù yín láti máa rí irú fídíò bí eléyìí wò ní ojú àwòrán yín, kí ni ẹ máa ṣe? Ẹ tẹ̀lé profile yìí, ẹ subscribe, ẹ pín fídíò yìí, ẹ like fídíò yìí. Ẹ tún lè fi comment section tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ fi tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀. Báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú Yorùbá forex trading fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ ṣé.
So àwọn tí wọ́n tún jẹ́ ẹnì kẹta tí wọ́n tún ń kópa nínú forex trading, àwọn là ń pè ní investment managers àti hedge fund. Investment managers àti hedge funds. Àwọn eléyìí jẹ́ àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n ń bá àwọn ènìyàn, wọ́n ń bá wọn manage owó. Àwọn tí wọ́n ń fún wọn ní owó jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn tó wọ́n lọ́lá gan ní àwùjọ. So àwọn tí wọ́n máa ń fi ibi tí wọ́n máa ń fi owó wọn sí, à ń pè ní hedge funds. Hedge funds. So àwọn eléyìí ló jẹ́ bóyá bí ẹnì kejì tí wọ́n tóbi lẹ́yìn àwọn commercial àti investment banks. Àwọn tó tún tẹ̀lé wọn òun ni hedge funds. So àwọn eléyìí, àwọn èèyàn máa mú owó wọn, wọ́n á lọ fi sí hedge funds company láti lè jẹ́ kí wọ́n máa rí return annually. Àwọn tó dẹ̀ máa ń fi owó wọn sí hedge funds company kò kí ń ṣe àwọn tó jẹ́ wípé bóyá wọ́n máa mú ní wípé bóyá wọ́n máa rí owó wọn, iye ojú owó wọn láàárín oṣù kan àbí láàárín ọ̀sẹ̀ 3. Iye tí àwọn máa ń wá kò ju bóyá bí 15% àbí 12% lọ́dún kan, ní ọdún kan. So nǹkan tí àwọn bí àwọn hedge funds, bí hedge funds ṣe ń ṣiṣẹ́ àwọn nìyẹn. Àwọn tó tún wá tẹ̀lé wọn ni individual investors. Individual investor yìí wá ní ṣe pẹ̀lú àwa tí ó jẹ́ wípé owó wa ò pọ̀ tó nínú market, àwa tá kàn dá wà individual. Iye tí àwa ní, tá bá ní pé ká wò ó sí iye tí àwọn yòókù tó fi ń trade, ó kéré gan síra wọn. So individual investors, iye tá a mú wá ó kéré sínú market. Bí àwa ṣe máa wá ń trade, a máa ń wo, a máa ń tẹ̀lé àwọn tí ó ní owó. Ibi tí àwọn tó ní owó bá rìn sí, ibẹ̀ làwa náà fẹ́ rìn sí. Ibi tí wọn ò bá rìn sí, ibẹ̀ náà làwa náà ò fẹ́ rìn sí. So àwa máa wá ń lo àwọn oríṣiríṣi nǹkan láti lè fi mọ̀ pé ibo làwọn ará bí yìí rìn sí, ibo ni wọn ò rìn sí. Ara àwọn nǹkan tá a dẹ̀ máa ń lò òun ni technical analysis pẹ̀lú fundamental analysis. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tí àwa náà lè fi lè sọ pé okay o, ibi tí àwọn ará bí fẹ́ rìn sí lélẹ̀, àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa rà, nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ta owó orílẹ̀-èdè kan, làwa náà fi máa mọ̀ pé okay o, jẹ́ kí àwa náà ká darapọ̀ mọ́ wọn láti lè máa rà tàbí láti lè máa ta owó orílẹ̀-èdè kan. So eléyìí jẹ́ àwọn tí wọ́n ń kópa nínú ọjà forex trading. So mo sọ fún wa wípé a ní central commercial àti investment banks, a ní central banks, investment managers and hedge funds, a dẹ̀ ní individual investors, ìyẹn èmi àti ẹ̀yin tá a tún tó máa tún pè wá ní retail trader. Retail trader. Kí wá
Mo nígbàgbọ́ pé ẹ ń fọkàn bá mi bá fídíò yìí lọ, ẹ dẹ̀ ń gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n fídíò yìí ó ti parí síbí. Tí ó bá wù yín láti wo fídíò yìí dé ìparí, ohun tí ẹ máa nílò láti ṣe ni ẹ lọ sí orí link tí ó wà ní profile wa tàbí ní bio wa, ẹ tẹ link yẹn láti lè lọ sí YouTube channel wa, tàbí kẹ́ wo link tí ó wà ní description, ìyẹn ìsàlẹ̀ fídíò yìí. Tí ẹ bá yìí tẹ link yìí, link yìí máa gbé yín lọ sí orí YouTube channel wa Láti lọ wo fídíò yìí dé ìparí. Ẹ ṣe bẹ́ẹ̀ báyìí kíákíá.